Ẹ káàárọ̀ gbogbo ọmọ Ọlọ́run jákèjádò àgbáyé. Gbogbo ọmọ Ọlọ́run pátá ni mo kí fún ètò àdúrà òwúrọ̀ tìtòní. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀sán lẹ́yìn wà níbi tí rẹ̀ ti ń wò mí lọ́wọ́. Bákan náà, ó ṣeé ṣe kó jẹ́ pé òru làwọn ẹlòmíín wà. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan ṣẹ̀ ń jí lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo kí gbogbo wa wípé ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún wa. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sí orí ètò àdúrà òwúrọ̀ èyí tó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Mo gbàdúà ní orúkọ Jésù wípé ìbẹ̀rẹ̀ oríire ńlá ní eléyìí yóò jẹ́ fún gbogbo wa. Ká tó bẹ̀rẹ̀ àdúrà, mo fẹ́ kí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní share audio broadcast yìí. Mo fẹ́ kó máa pe gbogbo èèyàn, pe onílé, pe àlejò, pe bàbá, pe màmá, pe ẹ̀gbọ́n, pe àbúrò, pe gbogbo wọn pé kájọ gbàdúrà òwúrọ̀. Bíbélì wípé gíga àti títóbi ni Ọlọ́run wa, àánú rẹ̀ a máa tuntun ní gbogbo òwúrọ̀. Àwọn àánú tó máa ń bá kùtùkùtù òwúrọ̀ ṣiṣẹ́, àwọn àánú tó máa ń là pẹ̀lú ọjọ́, ó jẹ́ àánú tó yàtọ̀. Mo fẹ́ kó o pe gbogbo ará ilé rẹ súnmọ́ tòsí, kájọ nípìn, kájọ jẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú àánú òwúrọ̀ yìí. Jọ̀wọ́ má jẹ́ aládàánìkan jẹ́, rí i pé o bẹ̀rẹ̀ sí ní pe gbogbo èèyàn wá láti gbàdúà. Mo gbàdúà lórúkọ Jésù, bí o ti ń share ẹ̀, tó ń invite ẹ̀, tó ń pe gbogbo àwọn èèyàn wá sórí ìkànnì láti jùmọ̀ gbàdúrà pọ̀. Ìpàdé àwọn olóríire kan ń bẹ nínú ọ̀sẹ̀ yìí táwọn èèyàn máa ti jó tó máa yọ̀ lórúkọ Jésù. Wọn ó pè ọ́ síbẹ̀, lọ jẹ alága wọn níbẹ̀. Nínú ìpàdé àwọn olóríire tí ọ̀sẹ̀ yìí, lọ jẹ alága wọn níbẹ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọba àwọn ọba, gbé ọ̀gá fún ètò àdúrà òwúrọ̀ tí òwúrọ̀ yìí. A yìn ọ́ lógo fún ìyanu tó ṣe. Olúwa, gba ọpẹ́ wa. Fún gbogbo ènìyàn tó jáde ní kùtùkùtù òwúrọ̀ yìí pé kájọ gbàdúrà. Àwọn ẹlòmíín drive lọ ibi iṣẹ́, àwọn ẹlòmíín ti débi iṣẹ́, àwọn ẹlòmíràn múra lọ́wọ́ ńlé, àwọn ẹlòmíràn ṣẹ̀ ń jí. Nítorí ó wà lábẹ́ ohun yìí, àánú ńlá ṣáájú ẹnikẹ́ni nínú ọ̀sẹ̀, ó yá, lọ rí ìgbà, lọ rí ìgbà, lọ rí ìgbà, lọ rí ìgbà. Ẹ̀mí máa fi ètò ilé ọlọ́wọ́. Olúwa máa bá wa lọ, gba gbogbo ògo. Jésù Olúwa wa, àmín. Gbogbo ọmọ Ọlọ́run pátápátá, bí o ti ń tẹ àmín tó o sì ń ṣíà ẹ̀, gbogbo yín ni mo kí lówùúrọ̀ yìí. Ohun tá a máa gbàdúrà lé lórí òun ni ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ní ọ̀sẹ̀ tó kọjá, ní ọjọ́ Friday, a gbàdúrà lórí tọ́pìkì ayé mi nílò ìrànlọ́wọ́. Láàárín 12 hours, àwọn èèyàn ti ń sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi pé bàbá, àdúrà tá a máa gbà láàárọ̀, wọ́n mà dédé rántí àwọn èèyàn kan, mà ní kó fowó ránṣẹ́ sáwọn èèyàn kan, mà ní káwọn gba tibí, èèyàn kan mà ní káwọn gba tọ̀hún. Láàárín àdúrà tí ò pé 12 hours, Ọlọ́run rántí àwọn èèyàn fún ìrànlọ́wọ́. Nítorí náà, níbi tá a ti ń gbàdúrà yẹn lọ́sẹ̀ tó kọjá, lọ́lọ́run ti sọ fún wa wípé tọ́pìkì tá ó fi bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí, òun ni tọ́pìkì ìrànlọ́wọ́ ojoojúmọ́. Èmi mọ̀ pé mi nílò rẹ̀, mi ò mọ̀ bóyá wọ́n nílò rẹ̀ o, ṣùgbọ́n tó o bá nílò rẹ̀, yára múra sí àdúà. Mo gbàdúà fún gbogbo ẹni tó ń ṣe àmì, tó tún tẹ àmì títí ọ̀sẹ̀ yìí yóò fi parí. Lórúkọ Jésù, àrí ayé rẹ bọ inú májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. In the name of Jesus, àrí ìṣẹ̀dá rẹ bọ inú májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Lọ́wọ́ ẹni tó o ti béèrè, wàrà àánú gbà. Níbi tó o ti béèrè, wàrà àánú gbà. Nígbà tí mo sọ tán ní ọ̀sẹ̀ tó kọjá, mo pàdé èèyàn kan ní weekend. Ó wá ń béèrè lọ́wọ́ mi pé, wòlíì, tọ́pìkì tẹ́ ẹ sọ yẹn, ṣó possible ṣá? Mo ní ṣó possible lọ́nà wo? Ó ní ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn máa rí ìrànlọ́wọ́ gbà lójoojúmọ́? Mo ní kí ló dé? Ó nínú ẹ dáhùn ìbéèrè mi pé ṣó ṣeé ṣe kéèyàn máa jáde ní gbogbo ọjọ́ ọjọ́, kó dẹ̀ tó padà sílé, káwọn èèyàn máa ràn lọ́wọ́? Mo ló ṣeé ṣe. Ó nítorí òun tẹ̀ ń wò yìí, Ó ló ti lé ní ọdún 8 kóun tó réyàn, tóun réyàn sọ fóun pé ẹ gbà, pé kó tó ràn òun lọ́wọ́, pé èèyàn ti ràn yàn lọ́wọ́, wọ́n ṣe nǹkan kan fẹ́yàn, tóun ti rírú ẹ̀ last, ó ti lé ní ọdún 8. Wọ́n ní kí ló wá ń ṣẹlẹ̀ láti for the past 8 years? Ó ní gbogbo nǹkan tóun ṣe fúnra òun náà lòun kópa. Mo ní à ègún leléyìí o, láti bí ọdún 8 ó lé kéèyàn má ríran lọ́wọ́ gbà. Mo wá jẹ́ kó di mímọ̀ fún wípé ó ṣeé ṣe kéèyàn máa rí ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ó ní lọ́nà wo? Ẹ mo fẹ́ prove ẹ̀ fún gbogbo wa báyìí. Mo sì fẹ́ kí gbogbo èèyàn tẹ́tí lẹ́kọ̀ọ́ láti gbọ́. Mo fẹ́ mú wa lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run kí n kà sí wa létí ká wá bẹ̀rẹ̀ àdúrà. Má gbàgbé wípé à ń sọ nípa ìrànlọ́wọ́ ojoojúmọ́. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe àìkí àánú wọlé yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àìkẹ́ rírànlọ́wọ́ gbà. Ẹ pé gbogbo èèyàn láti jùmọ̀ gbàdúrà sórí ètò yìí láàárọ̀ yìí kí ọ̀run ìrànlọ́wọ́ kó lè ṣí fún ọ. Mo wà nínú ìwé First Chronicles chapter 12 and verse 22. First Chronicles chapter 12 verse 22. Ìwé Kíróníkà kínní orí 12 ẹsẹ̀ 22. Ìwé Kíróníkà kínní orí 12 ẹsẹ̀ 22. First Chronicles chapter 12 and verse 22. Ẹ gbọ́ ohun tó sọ ni. Ó ní nítorí ní àkókò náà ní ojoojúmọ́ ní àwọn èèyàn ń tọ̀ Dáfídì lọ láti ràn án lọ́wọ́. Ní àkókò náà ní ojoojúmọ́. Bíbélì ṣe kọ́ nìyẹn o. First Chronicles 12:22. Tó o bá ní Bíbélì rẹ̀ wọ́n náà ṣí. Ní àkókò náà ní ojoojúmọ́ ní àwọn èèyàn ń tọ̀ Dáfídì lọ láti ràn lọ́wọ́ títí tí ogun rẹ̀ tó fi di ńlá bíi ogun Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé nǹkan yẹn kan tó lè mú yàn di ńlá, nǹkan yẹn kan tó lè mú ní kó àkópọ̀, nǹkan yẹn kan tó lè sọ ayé èèyàn di pàtàkì, òun ni kí èèyàn máa rí ìrànlọ́wọ́ ojoojúmọ́ gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Wọ́n máa pe àwọn àdúrà yìí sí ọ síwájú. Ìwọ náà wàá máa gbà á tẹ̀lé mi, wàá máa gbà á tẹ̀lé mi. Lẹ́yìn náà máa wá gbàdúrà fún gbogbo ènìyàn. Gbólóhùn àdúrà àkọ́kọ́ lélẹ́yìí, wí tẹ̀lé mi, sọ pé ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ní òwúrọ̀ yìí ẹ sọ májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́ kalẹ̀ nítorí ayé mi. Májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́, Olúwa sọ kalẹ̀ nítorí ayé mi. Ẹ bẹ̀rẹ̀ àdúrà, ó yá máa gbà. Olúwa o, ẹ̀mí mímọ́ o, ní òwúrọ̀ yìí májẹ̀mú ìrànlọ́wọ́ Olúwa sọ kalẹ̀ sínú ayé mi. Establish the covenant of help on a daily basis in my life. Máa gbà dáadáa. Olúwa o, ní òwúrọ̀ yìí ẹ sọ májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́ kalẹ̀ nítorí ayé mi. Májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́, Olúwa sọ kalẹ̀, Olúwa sọ kalẹ̀ sínú ayé mi. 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 Májẹ̀mú ìrànlọ́wọ́, ọba àwọn ọba o, ẹ sọ kalẹ̀. Olúwa àwọn Olúwa o, Olúwa ẹ sọ kalẹ̀. Olórí ayé o, ẹ sọ kalẹ̀. Májẹ̀mú ìrànlọ́wọ́, ẹ sọ kalẹ̀, ẹ sọ kalẹ̀, ẹ sọ kalẹ̀. Jésù Olúwa wa. Gbọ́ àdúrà ẹlẹ́ẹ̀kejì torí àkókò tí ń lọ. Wàá pariwo, ẹ̀mí mímọ́ o, ohun táyé ń rí mọ́ ni tó fi ń ranni lọ́wọ́. Yéè, ohun táyé ń rí mọ́ àyàn tó fi ń ranni lọ́wọ́, Olúwa jẹ́ kó farahàn nínú ayé mi. Ẹ sọ ọ́ di àdúrà. Olórí ayé o, ẹ̀mí mímọ́ o, ohun táyé ń rí mọ́ ni tó fi ń ranni lọ́wọ́, ẹ jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé mi lówùúrọ̀ yìí. Ó yá máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà. Àárọ̀ kùtù èèyàn kì í fi ṣeré mà, àdúrà lèèyàn máa fi ń gbàsà. Ẹ̀mí mímọ́ o, ohun táyé ń rí mọ́ ni tó fi ń ranni lọ́wọ́, ẹ jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé mi. Ẹ jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé ọmọ mi. Ẹ jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé aya mi. Ẹ jẹ́ kó lọlẹ̀ wù nínú ìdílé mi. Ẹ jẹ́ kó lọlẹ̀ wù nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ̀mí mímọ́ o, ohun táyé ń rí mọ́ àyàn tó fi ní ẹ̀sà, arán mi sí yín láti ràn yín lọ́wọ́. Ẹ̀sà, ẹ̀smà, mo fẹ́ ràn yín lọ́wọ́. Ohun táyé ń rí mọ́ ni tó fi ń ran ni lọ́wọ́, Olúwa jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé mi. Jẹ́ kó lọlẹ̀ wù, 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 jẹ́ kó lọlẹ̀ wù. In the name of Jesus. Máa gbàdúrà yìí. Ẹ̀mí mímọ́ o, ohun táyé ń rí mọ́ àyàn tó fi ń ran ni lọ́wọ́, jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé mi. Jẹ́ kó lọlẹ̀ wù nínú ayé mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà tó tẹ̀lé.
Pariwo, ẹ̀mí mímọ́ o, mo pàṣẹ, ẹ̀yin áńgẹ́lì tó ṣí ilẹ̀kùn ọjọ́ òní, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi. Yé, mo láìkí àdúrà yìí, èmi ni mo ní. Pariwo, mo pàṣẹ, ẹ̀yin áńgẹ́lì tó ṣí ilẹ̀kùn ọjọ́ òní, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún èmi Ṣọlá Òdúbọ̀wálé. Sọ́ọ́dí àdúrà. Olúwa o, mo pàṣẹ, ẹ̀yin áńgẹ́lì tó ṣí ilẹ̀kùn fún ọjọ́ lónìí, ẹ̀yin áńgẹ́lì tó ṣí ilẹ̀kùn fún ọjọ́ lónìí, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi in the name of Jesus. Máa gbàdúrà yẹn dáadáa, máa gbàdúrà yẹn dáadáa. Ẹ̀yin áńgẹ́lì tó ṣí ilẹ̀kùn ọjọ́ lónìí, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún èmi Ṣọlá ọmọ Òdúbọ̀wálé. Ẹ ṣí, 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 ẹ ṣí in the name of Jesus. Ẹ̀yin áńgẹ́lì tó ṣí ilẹ̀kùn fún ọjọ́ lónìí, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi, ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi ní orúkọ Jésù. Ọba àwọn ọba, jẹ́ kán ṣí. Olúwa àwọn olúwa, jẹ́ kán ṣí. Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí. Jésù Olúwa wa. Bá ṣe ń pe àdúrà yẹn sí ẹ, máa gbà ní kíákíá, ọkọ̀ sákòókò. Wàá rí i pé program yìí, program àdúrà òwúrọ̀ yìí kò ju 30 minutes lọ. Ọjọ́ tàdúrà bá wọra, bóyá wọ 40 minutes, so kò sáyè láti dá ara wa dúró ju bí ó ti yẹ lọ o. Gbàdúrà tó tún kàn, pariwo, ẹ̀mí mímọ́ o, ohun táyé fi bò mí tó lóore ò kì í fi rí mi. Ẹ jọ̀ọ́ mà, wọ́n máa ayé a máa fi nǹkan bòyàn mọ́lẹ̀, wọ́n máa daṣọ bògo èèyàn, wọ́n máa juni sínú àwọn, wọ́n máa dé ògo ẹni mọ́kòkò. Ẹni tó bá ti fi ìbòjú bò, gbogbo èèyàn á máa ríràn lọ́wọ́ nítòsí ẹ̀, àti ríràn lọ́wọ́ fóun á dẹ̀ nira. Bóyá wọ́n wà lábẹ́ ohùn mi lọ́wọ́, òun gbóhùn mi, wọn kì í sábà ràn ẹ́ lọ́wọ́. Ó máa ń le kó o tó rẹ́ni ẹ̀pù ẹ, ó máa ń le kó o tó rẹ́ni dìde láti ṣàánú fún ẹ. Àṣírí ni mò ń tú fún ẹ láàárọ̀ yìí. Nǹkan kan wà tí wọ́n ti fi bo apá abìkan nínú ayé rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo, ẹ̀mí mímọ́ o, gbogbo ìbòjú èṣù tí wọ́n fi bo ayé mi tí wọn kì í fi ràn mí lọ́wọ́, gbogbo ohun táyé fi bò mí mọ́lẹ̀ tí olùrànlọ́wọ́ kì í fi rí mi láti ràn lọ́wọ́, ó yá kó gbiná sọnù. Ẹ sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, mo gbàdúrà, ìbòjú èṣù tí wọ́n fi bo ayé mi mọ́lẹ̀, gbogbo ohun tó fi bo ayé àwọn ọmọ mi, gbogbo ohun tí wọ́n fi bo ayé aya mi, àwọn ìbòjú ìjọba òkùnkùn tí wọ́n fi bò mí tí mi fi ń ráàánú gbà, ó yá gbiná làárọ̀ yìí. Mo ní kó gbiná, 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 mo ní kó gbiná. Gbogbo ìbòjú èṣù, gbogbo ohun ayé fi bò mí mọ́lẹ̀, aṣọ èṣù, ìkòkò èṣù tó fi bò mí, tó fi bo ayé mi, tó fi bo àwòrán mi, wọ́n fi bo picture mi, wọ́n fi bo ìṣẹ̀dá mi tí kì í jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà, ó yá gbiná làárọ̀ yìí. Mo ní kó gbiná, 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 mo ní kó gbiná in the name of Jesus. Ó yá gbiná. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà léyìí. Mo láìkì àdúrà tá a fẹ́ gbà yìí. Mo gbọ́ létí mi. Pariwo, ẹ̀mí mímọ́ o, gbogbo ahọ́n, every tongues, gbogbo ahọ́n tó ń takò mí ní koríta ìrànlọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ abiamọ 30 tó máa faraya gbàdúrà yìí. Àdúrà eléyìí kì í ṣe fún ìwọ nìkan o. Àdúrà yìí ó máa gbà fún ìdílé ẹni. Ẹ jọ̀ọ́ mà, kì í ṣe pé lòmíì kì í rí olùrànlọ́wọ́, ṣùgbọ́n wọ́n máa ń takò ní mà, wọ́n máa ń takò, wọ́n máa ń takò. Òun jókòó ń gbàdúrà, ṣùgbọ́n ìpàdé tó yẹ kí ìrànlọ́wọ́ ti dìde fún, àwọn alátakò ti ṣáájú ẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ dìnà ìrànlọ́wọ́ yẹn. Ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo, ẹ̀mí mímọ́ o, gbogbo ahọ́n tó ń takò mí, gbogbo ènìyàn tó ń takò mí ní ìkóríta ìrànlọ́wọ́, ó yá ilẹ̀ lanu gbé wọn mì. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, gbogbo ahọ́n tí ń takò mí ní kóríta ìrànlọ́wọ́, gbogbo ènìyàn tó ń takò mí ní kóríta ìrànlọ́wọ́, Olúwa fìtìjú kọlù wọn, fìtìjú bá wọn jà, fìtìjú kọlù wọn, fìtìjú bá wọn jà, fìtìjú kọlù wọn, fìtìjú bá wọn jà, fìtìjú kọlù wọn, fìtìjú bá wọn jà. Àwọn tí ń kọlù mí ní kóríta ìrànlọ́wọ́, Ènìyàn tí ń takò mí ní koríta ìrànlọ́wọ́, Olúwa fìtìjú bá wọn jà. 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 Ó jẹ́ gbàdúrà yẹn. Ẹ̀yin màmá, ẹ gbàdúrà. Gbogbo àwọn tí ń takò àwọn ọmọ mi, gbogbo àwọn tí ń takò ìyàwó mi, àwọn tí ń takò ìṣẹ̀dá mi, tí ń takò ìdílé mi ní koríta ìrànlọ́wọ́, Olúwa fìtìjú bá wọn jà. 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 Olúwa Jésù Olúwa wa. Mo gbọ́ nǹkan kan létí mi nísìn, òun ni mo ṣe sáré stop àdúrà yẹn. Olúwa ní, Ṣọlá, ǹjẹ́ o mọ̀ pé ayé a máa pààlè léèyàn lára? The world has the power to put embargo on a man's body. Ẹni tó bá ti pàlè lé lára, ó parí fún nìyẹn o. Wọ́n ti sọ fún gbogbo èèyàn wípé ẹran wa leléyìí, àti parí iṣẹ́ lórí ẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run wípé ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, àlè èṣù lára mi, the embargo of the devil upon my body. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, ta ló pa àlè lórí ayé mi kí n má bàa ráàánú gbà? Ta ló pa àlè lórí ayé mi kí n má bàa ráàánú gbà? Olúwa fìtìjú bá wọn jà. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, níbo ni wọ́n ti pààlè lé ayé mi? Àlè èṣù wo ló wà ní àgọ́ ara mi tó ń dìnà ìrànlọ́wọ́? Olúwa parẹ́, ẹ̀jẹ̀ Jésù mú kúrò. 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 Jésù Olúwa wa. Sọ tẹ̀lé mi, pariwo àdúrà yìí tẹ̀lé mi. Sọ pé ẹ̀mí mímọ́ o, látòní lọ, ìrànlọ́wọ́ ojoojúmọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi. Ẹ̀hẹ́n, ó ti ń dojú iṣẹ́ báyìí o. Pariwo, ẹ̀mí mímọ́ o, látòní lọ, májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. As from today, let the covenant of help on a daily basis be activated in my life. Pariwo, ẹ̀mí mímọ́ o, májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Ṣọlá Òdùbọ̀wálé, ó yá máa gbàdúrà. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́ tó jẹ́ pé gbogbo ọjọ́ tí ojúmọ́ bá bọ́ báyìí, èmi Ṣọlá ọmọ Òdùbọ̀wálé màá máa rí ìrànlọ́wọ́ gbà. Májẹ̀mú ayọ̀ tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá bọ́ síta, mi ò ní jáde padà wọlé láì ṣe pé mo rí ìrànlọ́wọ́ gbà. Irú májẹ̀mú bẹ́ẹ̀, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi, bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà, ká pàṣẹ fún gbogbo ènìyàn báyìí. Pariwo, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, mo pàṣẹ fún gbogbo ènìyàn ní ayé látòní lọ, bẹ́ẹ̀ tí ń fojú kàn mí, ẹ máa ràn mí lọ́wọ́. Ah, Olúwa, òwúrọ̀ àwọn àdúrà ò lè mú máa láìkí eléyìí o. Pariwo, ẹ̀mí mímọ́ o, mo pàṣẹ lówùúrọ̀ yìí fún gbogbo ìṣẹ̀dá àti gbogbo ènìyàn nínú ayé látòní lọ, bẹ́ẹ̀ bá ti ń fojú kàn mí, ẹ máa ràn mí lọ́wọ́. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, látòwúrọ̀ yìí lọ, mo pàṣẹ gbogbo ọkùnrin ayé, gbogbo obìnrin ayé, gbogbo ọmọdé, gbogbo àgbà, bẹ́ẹ̀ bá ti ń fojú kàn mí, ẹ máa ràn mí lọ́wọ́, ẹ máa ràn mí lọ́wọ́, ẹ máa ràn mí lọ́wọ́, ẹ máa ràn mí lọ́wọ́. Olúwa o, mo pàṣẹ, mo sọ̀rọ̀ bí wòlíì, mo sọ̀rọ̀ àṣẹ, mo fi májẹ̀mú tì lẹ́yìn látòní lọ, gbogbo ọkùnrin ayé yìí, gbogbo obìnrin ayé yìí, gbogbo ọmọdé, gbogbo àgbà, gbogbo èèyàn kúkúrú, gbogbo èèyàn gíga, gbogbo pásítọ̀, gbogbo ọmọ ọjọ́, gbogbo businessman, gbogbo ènìyàn pátá, bẹ́ẹ̀ bá ṣe ń fojú kàn mí, ẹ máa ràn mí lọ́wọ́, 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 ẹ máa ràn mí lọ́wọ́. Mo sọ tàṣẹtàṣẹ lówùúrọ̀ yìí, ọba àwọn bá gbóhùn mi ṣàṣẹ, ẹ máa ràn mí lọ́wọ́, jẹ́ kán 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 ràn mí lọ́wọ́. In the name of Jesus, mo pàṣẹ gbogbo ènìyàn ní ayé látòwúrọ̀ yìí, ẹ máa ràn mí lọ́wọ́, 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 ẹ máa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ máa ràn mí lọ́wọ́, ẹ máa ràn mí lọ́wọ́, ẹ máa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Mo pàṣẹ ní, ẹ máa ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Pariwo, ẹ̀mí mímọ́ o, agbára tó ń lé olóore lára mi. Ẹ̀mí mímọ́ o, gbogbo agbára òkùnkùn Tó ń lé olóore lára mi, ó yẹ gbiná sọnù. Ẹ sọ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, agbára òkùnkùn tó ń lé olóore lára mi, ó yá gbiná, gbiná, gbiná láàárọ̀ yìí. Mo pàṣẹ, ẹ̀hẹ́n, ó yá máa gbà dáadáa, máa gbà, ó yá máa gbà, máa gbà, máa gbà. Tá a tán síwájú Ọlọ́run, sọ́ra rẹ di nǹkan míì níwájú Ọlọ́run nínú àdúrà òwúrọ̀ tó rọ̀ yìí. Ó yá, gbogbo agbára tó ń lé olóore lára mi, kí ló dé? Àkókò tó, ẹ̀gbiná, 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 iná o, iná o, iná o, máa bá wọn jà. Ẹ̀yin èèyàn yẹ màdúrà gbà ni, mi ò fíìlì ẹ̀ pọ́n gbàdúrà mi tó wà yẹn. Ó yá máa pe iná, gbogbo agbára tó ń lé olóore lára mi, kí ló dé? Sẹ́mi nìkan ni? Agbára tó ń lé olóore lára mi l'Amẹ́ríkà, agbára tó ń lé olóore lára mi ní Nàìjíríà, agbára tó ń lé olóore lára mi ní London, kí lẹ̀ ń dúró wò? Ó yẹ ẹ máa gbiná o, ẹ máa gbiná, ẹ máa gbiná. Iná dà, iná jó wọn, iná jó wọn, iná palẹ̀ wọn mọ́. Gbogbo agbára òkùnkùn, agbára àjèjì tó ń lé olóore lára mi, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná, ẹ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sáré gbàdúrà yìí. Sọ pé ẹ̀mí mímọ́ o, látòní lọ, níbikíbi tí n bá wà, ìrànlọ́wọ́ dìde kó wá mi rí. Oh my God, àwọn àdúrà yìí ní agbára. Pariwo, ẹ̀mí mímọ́ o, mo sọ̀rọ̀ bí wòlíì, látòní lọ, níbikíbi tí n bá wà, ìrànlọ́wọ́ dìde kó wá mi rí. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, mo gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀ yìí, látòní lọ, gbogbo ibi tí n bá wà, tilétilé mi, tayatọmọ mi, tẹbí tará àti gbogbo àbúrò àti bàbá àtìyá, gbogbo ibi tí n bá wà, ìrànlọ́wọ́ dìde, ìrànlọ́wọ́ gbéra lẹ̀. Ó yá, wá mi rí, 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 wá mi rí. Jésù wá mi rí, Olúwa wá mi rí, ìrànlọ́wọ́ wá mi rí, Jésù wá mi rí, jẹ́ kó dìde, wá mi rí, wá mi rí, Olúwa wá mi rí, Jésù wá mi rí, ìrànlọ́wọ́ wá mi rí, Jésù wá mi rí, Olúwa wá mi rí, Jésù wá mi rí. Ẹ̀mí mímọ́ o, látòní lọ, gbogbo ibi tí n bá wà, kí ìrànlọ́wọ́ kó dìde, jẹ́ kó wá mi kàn. Ìrànlọ́wọ́ dìde, jẹ́ kó wá mi rí. Ọba àwọn ọba gbé dìde, ìrànlọ́wọ́ dìde ní orúkọ Jésù. Dìde, wá mi rí, wá mi kàn, wá mi rí, Jésù wá mi rí, Olúwa wá mi rí, ìrànlọ́wọ́ wá mi rí, Jésù wá mi rí, Olúwa wá mi rí, Jésù wá mi rí, wá mi rí, wá mi rí, Olúwa wá mi rí, ìrànlọ́wọ́ dìde, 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 wá mi rí, wá mi rí, Jésù wá, Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Pariwo, ẹ̀mí mímọ́ o, ó pẹ́ tí mo ti ń wá ìrànlọ́wọ́ kiri. Ẹ jọ, èèyàn lè gbárù àwọn àdúrà tá à ń gbà láàárọ̀ yìí nínú ọ̀sẹ̀ yìí kó má ní testimony. Gbogbo abiyamọ tó ń gbàdúrà pẹ̀lú mi láàárọ̀ yìí, gbogbo ọkùnrin àtobìnrin tá a jọ ń gbàdúrà, between now and the next 48 hours, ìrànlọ́wọ́ tó máa yí ayé rẹ padà sí rere, ìrànlọ́wọ́ that will turn your life around positively, ó yá, lọ pàdé ẹ̀, lọ pàdé ẹ̀, lọ pàdé ẹ̀, lọ pàdé ẹ̀. Wòlíì ń sọ̀rọ̀ báyìí. Ohun wòlíì, ohun àṣẹ ni o. Ohun wòlíì, ohun Ọlọ́run ni o. Gbogbo èèyàn tá a jọ gbàdúrà, tá a jọ ń gbà lọ́wọ́lọ́wọ́, tó tún wá ń ṣíà ẹ̀, tó tún ṣíà ẹ̀, tó tún invite, látòní lọ, ìrànlọ́wọ́ kó wá ẹ rí, wá ẹ rí, wá ẹ rí, wá ẹ rí. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sáré gbàdúrà bíi mẹ́ta sí. Ẹ jẹ́ sáré gbàdúrà bíi mẹ́ta sí. Pariwo, ẹ̀mí mímọ́ o, ó pẹ́ tí mo ti ń wá ìrànlọ́wọ́ kiri. Látòní lọ, ìrànlọ́wọ́ gbóhùn mi, bẹ̀rẹ̀ sí ní wá mi fúnra rẹ̀. Ìrànlọ́wọ́ gbóhùn mi, ó yá, wá mi rí fúnra rẹ̀. Ó yá, wá mi rí fúnra rẹ̀. Sọ ọ́ di àdúrà. Olúwa o, ó pẹ́ tí mo ti ń wá ìrànlọ́wọ́ káàkiri, ṣùgbọ́n mo sọ̀rọ̀ báyìí, tábìlì gbọ́dọ̀ yí o látòwúrọ̀ yìí. Ìrànlọ́wọ́ dìde, ó yá, wá mi rí fúnra rẹ̀, ó yá, wá mi rí fúnra rẹ̀. Èmi ò tún wá ìrànlọ́wọ́ kiri mọ́ látàárọ̀ yìí lọ. Kí ìrànlọ́wọ́ fúnra rẹ̀, ó yá, kó máa wá mi rí, kó máa wá mi rí, kó máa wá mi rí, kó máa wá mi rí. Má sọ pé kó máa wá ẹ kiri o. Tó bá ti wá ẹ kiri, ó gbọ́dọ̀ wá ẹ rí, ó gbọ́dọ̀ rí ẹ. Ẹ̀mí mímọ́ o, ó pẹ́ tí mo ti ń wá ìrànlọ́wọ́ káàkiri, ṣùgbọ́n látòwúrọ̀ yìí lọ, mo yí padà. Ìrànlọ́wọ́ fúnra rẹ̀ dìde, ó yá, wá mi rí, wá mi rí, wá mi rí, wá mi rí. Jésù jẹ́ kó wá mi rí. Ó jẹ́ gbàdúrà dáadáa. Ó pẹ́ tí mo ti ń wá ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ dìde, ó yá, gbóhùn mi kó dìde, ó yá, wá mi rí. Mo ní kó wá mi rí. Ọba àwọn ọba, kí ìrànlọ́wọ́ dìde. Mo ní kó wá mi rí sẹ̀, mo ní kó wá mi rí sẹ̀. Mo sọ̀rọ̀ bí ọmọ Ọlọ́run, mo sọ̀rọ̀ bí ọmọ aláṣẹ. Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn tí mo ti ń wá ìrànlọ́wọ́ kiri. Ó yá, ìrànlọ́wọ́ dìde, ó yá, wá mi rí, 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 wá mi rí. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ̀mí Mímọ́ o, gbogbo agbára ìjákulẹ̀ tó dá ayé mi dúró sójú kan. Every powers of disappointment that have stagnated my life. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn o. Pariwo, Ẹ̀mí Mímọ́ o, gbogbo agbára ìjákulẹ̀ tó dá ayé mi dúró sójú kan, ó yá, gbiná sọnù. Sọ́ọ́dí àdúrà. Máa pe iná Ọlọ́run o, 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 iná Ọlọ́run o. Mo pa àṣẹ, gbogbo ẹ̀yin agbára ìjákulẹ̀ tí wọ́n fi dá ayé mi dúró sójú kan, ó yá, gbiná lánà, gbiná lánà, gbiná lánà, gbiná, gbiná. Iná jó, iná mu, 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 iná jó, iná mu. Lórúkọ Jésù, kó gbiná. Agbára ìjákulẹ̀ tí wọ́n fi dá ayé mi dúró sójú kan kí n má lè tẹ̀síwájú. Agbára ìjákulẹ̀, every powers of disappointment, máa praya káyàdá sandayàdá bàbàbà. Agbára ìjákulẹ̀ rẹ tatatatata, gbogbo máàlà kàkàkàkà. Ẹjọ́ mò ń feel iná Ọlọ́run báyìí o. Gbogbo agbára ìjákulẹ̀ tí wọ́n fi dá ayé mi dúró sójú kan pé kí n má lè tẹ̀síwájú, ó yá, gbiná dànù, gbiná, gbiná, gbiná. Ó yá, máa gbàdúrà. Iná mu, iná jó, iná mu, iná jó, iná mu. A kọ wípé for our God is a consuming fire. Iná ajónirun dà? Ó yá, dìde. Iná ajónirun nítorí ọ̀rọ̀ mi, dìde. Iná ìdájọ́ nítorí ọ̀rọ̀ mi, dìde. Agbára ìjákulẹ̀ tí wọ́n fi dá ayé mi dúró sójú kan kí n má lè tẹ̀síwájú, ó yá, gbiná o, gbiná o, gbiná o, gbiná o. Jésù Olúwa wa. Àdúrà yìí ò yé àwọn èèyàn dáadáa. Ìránṣẹ́kùnrin kan ṣe testimony ní church lánàá. Látọdún tó ti wà l'Amẹ́ríkà tó ti gbé ìwé wọlé, ìwé ìgbélú, wọ́n dẹ̀ dá ìwé yẹn dúró mà. Wọ́n sọ yes, wọ́n sọ no, wọ́n accept ìwé ẹ̀, wọ́n dẹ̀ deny ẹ̀. Wọ́n kàn fìwé yẹn, wọ́n kàn gbàgbé ẹ̀ for years, for many years. Wọ́n sọ yes, wọ́n sọ no, wọ́n kàn ṣáà abandon ẹ̀ sójú kan. Ayé ẹ̀ wá ń rákòrò. Gbogbo àwọn tó bá l'Amẹ́ríkà, wọ́n bẹ̀ sí ń ṣe rere jùlọ. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá wòlíì ayé ẹ̀ pàdé, ọjọ́ tó bá ọwọ́ agbára Ọlọ́run pàdé, ó jáde ní síta láàrin gbogbo èèyàn lánàá, ó sọ testimony. Nígbà wọn fi dá lóhùn báyìí, ọdún 10, ìwé ìgbélú green card ọdún 10 ni wọ́n là mọ́ lójú pé gbà, má yọ wá lẹ́nu mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Níbo lóore mi há sí? Níbo ni oore mi? Níbo ló há sí? Níbo ló há sí? Níbo ló há sí? Ọwọ́ agbára Ọlọ́run dìde, ó yá, lọ gbà fún mi. Ẹ sọ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, níbo lórí ayé mi há sí? Níbo lóore mi há sí? Ọwọ́ agbára Ọlọ́run dìde, ó yá, lọ gbà fún mi, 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 lọ gbà fún mi. Níbo lóore mi há sí? Ọwọ́ agbára Ọlọ́run dìde, ó yá, gbà fún mi, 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 ó yá, gbà fún mi. Níbo lóore mi há sí? Níbo láyọ̀ mi há sí? Níbo ni mo gbàgbé ẹ̀ sí? Níbo ni mo dé? Níbo ni mo sùn? Ta ni mo shake? Ta ni mo bọ̀ lọ́wọ́ tó gba oore lọ́wọ́ mi? Ta ni mo bọ̀ lọ́wọ́ o? Ta la jọ jẹun? Ta ni mo hug? Ta ni mo dì mọ́ tóore ti sọnù? Ó yá, áńgẹ́lì Ọlọ́run dìde, ó yá, lọ gbà fún mi, lọ gbà fún mi, lọ gbà fún mi, lọ gbà fún mi. Yàrá wo ni mo sùn? Hòtẹ́ẹ̀lì wo ni mo sùn? Ẹ̀yin èèyàn kan, ẹ gbà báyìí. Ta ni mo bá sùn tí ayọ̀ tó fi bọ́ sọnù lọ́wọ́ mi? Ta lájọ lájọṣepọ̀? Ta ló bá mi sùn? Ta lèmi náà bá sùn tí ayọ̀ fi sọnù, tí oore sọnù? Áńgẹ́lì Ọlọ́run dìde, ó yá, lọ gbà, lọ gbà, lọ gbà, lọ gbà. Àyà obìnrin wo ni mo gbàgbé orí ayé mi sí? Ọwọ́ ọkùnrin wo ni mo gbà sí? Ta ló fọ yàyà gba oore lọ́wọ́ mi? Ta ló fọ ògùn gbà? Abẹ́ ẹ̀mọ̀pọ̀ máa ń fògùn gbóore lọ́wọ́ èèyàn. Ibi ìbálòpọ̀, from sexual intercourse, ayọ̀ á máa sọnù lọ́wọ́ èèyàn. Ta ni mo bá sùn? Ta ló bá mi sùn tó gba oore lọ́wọ́ mi? Ta ló fọ yàyà gbà? Ta ló fagbára òkùnkùn gbà? Ibo ni mo sùn sí tí ayọ̀ fi sọnù? Ta Ta ni mo shake? Ta ni mo bọ̀ lọ́wọ́ tó gba ayọ̀ lọ́wọ́ mi? Oúnjẹ wo ni mo jẹ tó fi gbògo lọ́wọ́ mi? Chọ́ọ̀chì wo ni mo ti sìn? Ibo ni mo ti forí mi balẹ̀ tí mo ti sọ ayọ̀ nù? Áńgẹ́lì Ọlọ́run dìde láàárọ̀ yìí, lọ gba oore mi, lọ gba ayọ̀ mi, lọ gba ẹ̀tọ́ mi wá, lọ gba ògo mi wá, lọ gba ògo mi wá. Ta la jọ ń gbélé tó ń jí mi lógo? Ta la ti jọ gbélé rí tó jí mi ní ayọ̀? Ta ló gbà á? Níbo ni wọ́n ti gbà á? Áńgẹ́lì Ọlọ́run dìde láàárọ̀ yìí, gba ògo mi wá, gba ire. Jésù Olúwa wa. Múra láti ṣàmì báyìí. Mo fẹ́ gbàdúrà fún gbogbo èèyàn. Topic tá a máa fi gbàdúrà lọ́la ó lágbára, má miss ẹ̀. Bóyá o ò tí ì bá wa darapọ̀ mọ́ ètò àdúrà òwúrọ̀ rí, it's not too late, it's not too late. Kò tí ì pọ́sẹ̀ kan tá a bẹ̀rẹ̀ program yìí. Ó lè máa wò pé ìgbà wo ni Wọlé Ṣọlá, ìgbà wo ni Prophet Ṣọlá tún bẹ̀rẹ̀ program Yorùbá láràárọ̀? Ẹ á ṣe bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá ni, kò tí ì pé ọ̀sẹ̀ kan. So mo kí ẹ kú oríire pé kò tí ì pẹ́ jù kó o tó join. Lọ́la, Olúwa ní ká gbàdúrà lórí topic "Mo nílò ògo ilé wa". Ọláyẹ máa lágbára o, yóò lẹ́tìkẹ́ bí ọ̀rọ̀ bàbá kan. Topic tá a fẹ́ gbàdúrà lé lọ́la òun ni pé, Olúwa, mo nídìí ògo ìdílé wa. Ẹ jọ, ẹ̀gbọ́n àti àbúrò wọn máa sọ di ìjà níbi àdúrà mọ́ra wọn lọ́la. Wọ́n máa sọ di ìjà mọ́ra wọn lọ́wọ́ níbi àdúrà lọ́la. Ẹ̀gbọ́n àti àbúrò wọn máa tá tán. Ọ̀la máa ní agbára mà. Aago 7 àárọ̀, 7 a.m. Eastern Time. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, that is aago 12 ọ̀sán. Ẹ̀yin tẹ́ wà ní London, aago 11 àárọ̀ nìyẹn. Àdúrà tá a máa gbà lọ́la ni wípé, Olúwa, mo nídìí ògo ilé wa. Èmi ò mọ́wọ́ ẹni tó wà, ṣùgbọ́n èmi sáré nídìí ẹ̀. Ẹ̀yìn ẹ̀ la fẹ́ gbà lọ́la. Ṣùgbọ́n kẹ́ ẹ tó máa lọ, mo fẹ́ gbàdúrà fún gbogbo èèyàn. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ láwa yìí, mo gbàdúrà nínú ọ̀sẹ̀ wàá rí tiẹ̀ ṣe. Nínú ọ̀sẹ̀ wàá rà àánú gbà. Ọ̀sẹ̀ tuntun tó bẹ̀rẹ̀, ọ̀nà ayọ̀ ṣí fún ọ. Mo kí ọ kú oríire torí o bẹ̀rẹ̀ rẹ̀ níwájú Olúwa. Bíbélì rẹ̀ sọ wípé níwájú Olúwa ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ gbé wà. In the presence of God there is fullness of joy. Ó yá, bó o ṣe ń lọ nínú ọ̀sẹ̀, lọ ra àánú gbà. Bóyá o wà nínú mọ́tò bíi tèmi, ò ń drive lọ bí iṣẹ́, ọ̀run ayọ̀ ṣí fún ọ. Ọ̀run ìrànlọ́wọ́ ṣí fún ọ. In the name of Jesus, ọ̀run oríire ṣí fún ọ. Lórúkọ Jésù, bó o ṣe ń débi iṣẹ́ yẹn, lọ tàn bí òrùn. Lórúkọ Jésù, lọ mọ́lẹ̀ bí ìràwọ̀. Ìwé ìdádúró òjijì, ìwé pàjáwìrì tí wọ́n fi ń bàyàn láyé jẹ́, ó yá kó gbiná. Kí ló dé tán jẹ́ kí wà tìdílé ẹ̀ máa struggle báyìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyàwó ń struggle, ọkọ ń struggle. Ah, ok, màmá máa Fáṣọlá, máa gbàdúrà fún yẹn, kó oríire. Ìyàwó ń struggle, ọkọ ń struggle, àwọn ọmọ náà tún tẹrí sí. Kí ló dé torí bẹ́ẹ̀? Mo gbàdúrà, májẹ̀mú agbára káká nínú ayé rẹ kó gbiná. Májẹ̀mú agbára káká nínú ayé rẹ kó ṣíwọ́ iṣẹ́. Every covenant of hardship in your life, ó yá kó gbiná sọnù. Mo ní kó la iná sọnù. Látòní lọ, àfòpin sí ìbànújẹ́ nínú ìdílé rẹ. Òṣì ó dohun ìtàn ní ìdílé rẹ. Látòní lọ, ó mọ̀ ọ́ ṣe o, ó mọ̀ ọ́ ṣe o, ọ̀nà máa là fún ẹ. Ó mọ̀ ọ́ ṣe o, ó mọ̀ ọ́ ṣe, wàrà àánú gbà. Ó mọ̀ ọ́ ṣe o, ó mọ̀ ọ́ ṣe o, ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ọjà bí ìyá mi sí, ọjà rẹ kó di ńlá. Lórúkọ Jésù, òwò rẹ kó gbòòrò. Láti local, ó yá bọ́ sí international stage. Láti local, bẹ̀rẹ̀ sí ń ṣe business ní international. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ òwò tí yín tẹ́ ẹ lówó, owó la fi ń ṣòwò, ó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òwò ṣùgbọ́n kò sówó. Agbára tó mú owó jáde látẹnu ẹja, ó yá kó pèsè owó fún ẹ. Bó o ṣe ń lọ bí iṣẹ́ yẹn, wọn ò ní pa ẹ́. Lọ́sẹ̀ yìí, ìbọn ò ní bà ẹ́. Tọmọtọmọ, ìbọn ò ní bà wá. Wọn ò ní yà lọ pa ẹ́. Lórúkọ Jésù, ò ní wa mọ́tò wọnú ikú lọ. Gbogbo ẹni tó ń ṣe lénìí fún ẹ níbi iṣẹ́, gbogbo ẹni tó dédé kórìíra rẹ láì nídìí níbi iṣẹ́, àwọn tó sọ pé ó bá wọn níbẹ̀ ni ó dẹ̀ máa lọ ni. Gbogbo ẹni tó sọra rẹ̀ dání ní lára fún ẹ níbi iṣẹ́, ó yá, ọba àwọn ọba kó dójú tì wọ́n. Ọba àwọn ọba kó bọ́ wọn sí òhò. Olórí ayé kó faṣọ ya mọ́ wọn lára. Kòtò tó gbẹ́lẹ̀ fún ẹ kó kó sínú ẹ̀. Gbogbo obìnrin tó ń gbóhùn mi lọ́sẹ̀ yìí, ó yá lọ ra àánú gbà. Gbogbo ọkùnrin tó ń gbóhùn mi lọ́sẹ̀ yìí, ó yá lọ ra àánú gbà. Akọni Psalm 68, ẹ lànà fún ẹni tí ń kọjá lọ ní aginjù nípa já orúkọ rẹ̀. Bó o ṣe ń ṣàmì yìí tó o tún ṣe ẹ̀, ó yá lọ ra àánú gbà. Ọ̀nà kó là fún ẹ mà, ọ̀nà kó là fún ọ mà. Ọ̀nà a Maria Ọlá, mo gbàdúrà fún yín.
Gbogbo ìgbà wọ́n ti dórí program, wọ́n ti ń share, wọ́n ti ń encourage àwọn èèyàn kó share. Maria Ọlá, ó yá, májẹ̀mú ìrọ̀rùn kó bẹ̀rẹ̀ nínú ayé yín lónìí. Lórúkọ Jésù, àyè máa gbà yín. Gbogbo èèyàn tó ń ṣàmì, àyè máa gbà ọ́. Gbogbo èèyàn tá a jọ gbàdúrà lówùrọ̀ yìí, wàá ṣe rere. Lórúkọ Jésù, wàá ráàánú gbà. Lórúkọ Jésù, wàá ráàánú gbà. Ọ̀sẹ̀ yìí kó jọ̀sẹ̀ ayọ̀ fún ọ. Gbogbo ẹ̀yin partners mi, lórúkọ Jésù, ó yẹ máa gbòòrò. Gbogbo ẹ̀yin partners mi, ẹ máa fẹ̀ sí. Gbogbo ẹ̀yin partners mi, ẹ máa dín ńlá. Gbogbo àwọn tó ń partner pẹ̀lú Voice of Authority Prophetic Family tí ètò wa gbogbo tó fi ń ṣe é ṣe, lórúkọ Jésù, ẹ máa dín ńlá. Lórúkọ Jésù, ẹ máa dín ńlá. Ní ìdílé kí ìdílé tẹ́ ẹ ti jáde, ògo ilé yín, ó yá, ayọ̀ǹda rẹ̀ fún ọ. Ọrọ̀ ilé rẹ̀, ayọ̀ǹda rẹ̀ fún ọ. Ìṣerere ilé rẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ fún ọ. Gbogbo agbára tó ń di ọ kù, ó yá, kó gbiná sọnù. Bí mo ṣe ń parí ètò yìí lóòrọ̀ yìí, ẹkún kó parí láyé rẹ̀, ìbànújẹ́ kó parí láyé rẹ̀, òṣè kó parí láyé rẹ̀. Ìkan nínú àwọn màmá wa ń ṣọjọ́ ìbí lónìí, Màmá Ṣadé Fáṣọlá. Ọlá kò ní sí lọ lára yín, ògo kò ní sí lọ lára yín. Màmá Ṣadé Fáṣọlá, mo béèrè ẹ̀mí gígùn lórúkọ Jésù. Lójijì, ẹ̀mí yóò ní sọnù, ẹ̀mí àwọn ọmọ yín ò ní sọnù. Ẹ ò ní dòkú lójijì, wọn ò ní gbọ́rọ̀ yín kú yín lójijì. Ohun tẹ́ ń wò lọ́wọ́ tínú yín ń dùn mà, ohun tẹ́ ń rí lọ́wọ́ tó ń pa yín láyọ̀ mà, kò ní padà pa yín lẹ́kùn. Níwòyí àmọ́dún, ó yá, ohun ayọ̀ àkọ́tún oore kó tó yín lọ́wọ́. Gbogbo èèyàn tá a jọ ṣe program láàárọ̀ yìí, ó yá, lọ ṣe rere lórúkọ Jésù. Lọ ráàánú gbà lórúkọ Jésù, lọ ráàánú gbà. Ìrànlọ́wọ́ ojoojúmọ́ kó dìde sí ẹ. Ìrànlọ́wọ́ ojoojúmọ́ kó dìde sí ẹ. Ẹ̀smà, ìrànlọ́wọ́ ojoojúmọ́ kó dìde sí yín. Ẹ̀sà, ìrànlọ́wọ́ ojoojúmọ́ kó dìde sí yín. Aṣọ ogun lára rẹ kó gbiná sọnù. Aṣọ ègún lára rẹ kó fàya. Gbogbo bí tá ti tilẹ̀kùn mọ́ ẹ, ọ̀nà kó là. Gbogbo bí tá ti tìkùn mọ́ ẹ, ọ̀nà kó ṣí. Kílẹ̀ òní tó ṣú, àá orí ọjọ́ pẹ́, orí ọjọ́ pípẹ́ tó yẹ kó o ti yọ̀lé lórí tán jẹ́ kó rí gbà. Kílẹ̀ òní tó ṣú, ó yá, lọ rí gbà, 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 lọ rí gbà. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, ṣe hallelujah. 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 Jésù Olúwa wa. Àmín. Ẹ jọ, ètò yìí ń tẹ̀síwájú lọ́la ní déédéé aago 7 òwúrọ̀. Monday to Friday la fi máa ń ṣe. Ẹ àdúrà làwa máa fi ń bẹ̀rẹ̀ gbogbo ọjọ́, àdúrà la fi máa ń ṣílẹ̀kùn. Níbi tọ́rọ̀ dé báyìí, kò sí orílẹ̀-èdè náà ní ayé tí wọ́n máa sá kíjokíjo. Àdúrà ló nílò, agbára kọ́ o, agbára kọ́ o, àdúrà ló nílò. Nítorí náà, set alarm ẹ, 7 o'clock, 7 a.m. Eastern Time, every day, Monday to Friday. Jẹ́ kájọ máa fi àdúrà sílẹ̀kùn ọjọ́. Wàá rí i pé tó o bá ṣe báyìí léraléra, kó tó pé 21 days, wàá rí àyípadà rere nínú ayé ẹ̀. Wàá rí bọ́nà ṣe máa là, wàá rí bógun ṣe máa ṣẹ́. Wàá rí pé lórí ètò, ìwọ ló máa kọ́kọ́ wá jẹ́rìí sí agbára Ọlọ́run nígbà tó ń gbàdúrà 30 minutes, 45 minutes láràárọ̀, every day for 21 days. Dandan ni kí ìṣẹ̀lẹ̀ ṣẹ. Mo kí ọ kú oríire. Lọ́la mà, ohun tá a máa gbàdúrà lé lórí lọ́la ni wípé mo nílò ògo ilé wa, mo nídìí ẹ̀, mo nídìí ẹ̀. Ọlọ́run á dẹ̀ yọ̀ǹda rẹ̀ fún wa. I greet everyone, good morning and have a blessed day. Ó dàbọ̀. Bye for now. I love you.